Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀.
Amọ̀nà tètè máa bọ̀. Truth Media, Truth Media, Truth Media. Dandan ni fún gbogbo ènìyàn láti máa gbọ́ ọ̀rọ̀ ìjọba náà láti ẹnu àwọn olóòótọ́ oníṣẹ́ ní àkókò tá a wà yìí, nítorí òpin kù sí dẹ̀dẹ̀. Orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ Abẹ́òkúta jẹ́ ibi tí àwọn ènìyàn mímọ́ ń péjọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìjọba náà. Bí gbogbo ètò láti orí òkè ìdáhùn sí àdúrà Ṣàyẹ́ lábẹ́òkúta lábẹ́ àkóso àyànfẹ́ rẹ̀ tòótọ́, Apọ́sítélì Paul Toríọlá, bàbá orí òkè ìdáhùn sí àdúrà, yóò ṣe máa wáyé rèé. Ìpàdé wa ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Monday bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dàago 11 òwúrọ̀. Bákan náà, ìpàdé wa olóṣooṣù ní gbogbo Sátidé kẹta láago 9 òwúrọ̀ dàago 12 ọ̀sán. Ìpàdé wa ọlọ́dọọdún ní gbogbo ọjọ́ Wednesday, Thursday àti Friday tó bá kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Orí òkè ìdáhùn sí àdúrà Ṣàjẹ́ lábẹ́òkúta jẹ́ ibi tí a lè darapọ̀ mọ́ láti máa gbàdúrà nígbà gbogbo. Àwọn ètò wa tún wà níléeṣẹ́ OGTV ní gbogbo ọjọ́ Sunday bẹ̀rẹ̀ láago 5 di aago 5:30 ìrọ̀lẹ́, lórí ẹ̀rọ NTA ní gbogbo ọjọ́ Friday bẹ̀rẹ̀ láago 7:30 ìrọ̀lẹ́ di aago 8 àṣálẹ́. Bákan náà, ẹ tún lè rí wa wò lórí ẹ̀rọ YouTube at Truth Media àti orí Instagram Truth Media. Fún àlàyé sí ẹ pé 08132088945. Website www.oriokeidahunsiadura.com. Tìrẹ náà ò ní ṣòro ṣe. Jésù lolúwa títí láé.
Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀.
God on the face of the earth.
À ń ṣe ìfihàn lórí ẹ̀rí àkókò tí wọ́n ti lò ní àti àkókò tó kù fún wọn.
The revelations have been coming concerning the moment they have spent and the remaining moment they are yet to spend.
You know, no, nígbà náà ni ọ̀rọ̀ náà jáde.
Then the word came forth.
You see, mo fẹ́ kí a mọ̀ wípé ayé tí àwọn àyànfẹ́ wà ní ìsinyìí,
I want us to know that the life the saints are living now,
ayé tí wọ́n gbọ́dọ̀ kún fún ìrònú ni. Bí ò ṣe bẹ́ẹ̀, èyí tí wọ́n ò rò kó má bàa bàyí tí wọ́n rò jẹ́.
Is a period to be very thoughtful and think deep so that what they are expecting, what they are not expecting, will not spoil what they are expecting.
Òtítọ́ ni wípé, listen to me, sirs, òtítọ́ ni wípé ilé tí àwọn àyànfẹ́ fẹ́ gbé, a ti parí rẹ̀ lọ́run.
The truth of the matter is that the habitation of the saints in heaven has been completed.
A ti kọ́ parí.
It has been built already.
Iṣẹ́ rẹ̀ ti parí.
The work and the construction, everything has been finished.
Ẹ kí àwọn onílé wá dìde láti gbalé.
But the people that are going to reside there should rise up and take their possession.
Ṣùgbọ́n kò ṣeé ṣe.
But it is not possible now.
Èyí tó ń fi hàn wípé ohunkóhun tó bá ń ṣiṣẹ́ ẹ̀dá dúró, o gbọ́dọ̀ mean business pẹ̀lú rẹ̀ bí o bá fẹ́ pẹ̀lú àwọn tí yóò parun.
That is, whatsoever will stand as an obstacle to you for you of getting to the place, you must deal with that person so that you will not be destroyed.
A sì sọ ti adé kan nínú àwọn adé tó ń bẹ lókè fún mi.
And I've been told about a particular crown out of many crowns in heaven.
Gbogbo rẹ̀ lọ́sẹ̀ tó kọjá.
Just last week.
Hallelujah.
Hallelujah.
A jẹ́ kó di mímọ̀ fún mi wípé adé ń bẹ ní ìtó jẹ́ wípé ó yóni ju oúnjẹ lọ.
I've been told that there is a particular crown that when you have it, it's more than food.
A lè máa sọ ti adé márùn àwọn àyànfẹ́, ṣùgbọ́n bá a ṣe lè sọ nìyẹn.
Kò yé àwọn pàápàá tó ń sọ yàtọ̀ sí pé bólúwa bá dìde fún ìfihàn.
We might be talking about the different crown, the five crowns belonging to the elect, but we may not be able to understand it deeply.
Nígbà tá a jẹ́ kó di mímọ̀ wípé adé ń bẹ tó yóni ju oúnjẹ lọ.
When we say there are crowns that you can be fed with it even more than food.
Eléyìí wá pè mí fún ìrònú.
And this calls for sober reflection.
Kí ni ìtumọ̀ adé tó yóni ju oúnjẹ lọ?
What is the meaning of a crown that is better than food?
Èmi kò gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu oníṣẹ́ kan rí.
I've never heard this from any preacher.
Ká má rí.
No.
Òye rẹ̀ kò yé èmi pẹ̀lú lórí ìta yẹn.
This I myself didn't understand.
Mo mọ̀ pàdé ń bẹ.
I know there are crowns.
Adé ń bẹ.
There are crowns and there are crowns over there in heaven.
Lókè. Ṣùgbọ́n pé ó yóni ju oúnjẹ lọ.
But the one that is better than the necessary food.
Ìyí fi hàn pé adé ń bẹ lọ́run. Èyí tó ṣe wípé ẹnikẹ́ni tí ó bá gbà á,
And so there are crowns in That anyone that receive it,
ebi kò ní pamọ́ láéláé.
forever he will not be hungry.
Ẹnikẹ́ni tí ó bá gbà á,
Anyone that's able to grab it,
òrùngbẹ kò ní gbẹ mọ́ láéláé.
he will never be thirsty anymore.
Adé tó yó ènìyàn,
The crown that can feed you
listen, ju oúnjẹ lọ.
more than the food you are eating.
Hallelujah.
Hallelujah.
Point one. Ìyẹn ni pé adé yìí kì í ṣe jíjẹ, ṣùgbọ́n ó dùn ju oúnjẹ lọ.
This crown is not edible, but it's better than food.
Point two.
Apá kejì.
Adé yìí kì í ṣe oúnjẹ, ṣùgbọ́n ó yó èèyàn ju oúnjẹ lọ.
This crown is not edible or food, but you can eat it and be fed.
Point three. Adé yìí kì í ṣe oúnjẹ, ṣùgbọ́n ó ní gbogbo ohun tí oúnjẹ kò ní.
This third point is that this is not food or edible thing, but it has everything that food doesn't contain.
Dìde dúró kó ṣe hallelujah kan.
Stand up and shout hallelujah.
Amen.
Amen.
Kò sí ohun tó dàbí wípé kí o fẹ́ láti délé sórí tó o bá rí wípé o bá kọ̀ láti fẹ́ láti délé, tó o dẹ̀ ti mọ ọ̀nà tó o lè tọ̀, nítorí pé àwọn kan wọ́n kú nínú ẹbí rẹ̀ tán ò mọ̀nà tán lè tọ̀. Àwọn kan wà nínú ẹbí yẹn lọ́wọ́lọ́wọ́ tó ṣe wípé kò sẹ́ni tó lè ṣe wọn níyà f'Olódùmarè nìkan. Ẹ ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ, a ṣí ọ lójú, a ṣí ọ níyè, a ṣí ọ nínú, a jẹ́ kó o dá ọ̀nà náà mọ̀. Amen.
There are people in your family who has died, they don't know the way. And the people that are living in that family now, they are yet to know the way. And nobody can show them the way to heaven except by God. But you, your understanding has been opened, your mind has been opened.
Dìde kó gbàdúrà, àǹfààní tí mo ní ò gbọdọ̀ sọnù mọ́ mi lọ́wọ́.
Arise and pray that the privilege I have must not be lost. The privilege I have must not be lost.
Oh Father, àǹfààní yìí ò gbọdọ̀ sọnù mọ́ mi lọ́wọ́.
God.
Olúwa Ọlọ́run ìyè, ayérayé Ọlọ́run ògo, àǹfààní tí mo ní yìí, èyí bàbá o, kò gbọdọ̀ sọnù o mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́. Ó yà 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 yà. Jésù Olúwa wa. Ẹ jókòó.
Be seated.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ mọ̀ wípé, please, nígbà tí a bá ń wo ìwé mímọ́,
When I look into the scriptures,
ó ti yé mi.
You say, "I understood.
Mo ti kà kan dáadáa.
I've read it before.
Mo ti kà dáadáa.
I've read it very well."
Olúwa nìkan ńlọlọ́run ẹ̀rí tó ń fohùn jìnlẹ̀ hàn.
Only God can reveal unto us mysteries.
Olúwa yóò sì pẹ̀lú wa dé òpin.
And Lord will be with us to the end.
Mo ní yóò pẹ̀lú wa dé òpin.
I say this Lord will be with us to the end.
Ṣe mọ̀ wípé, listen, Jésù ṣe ìlérí yẹn nínú ìhìnrere Jòhánù. Ṣe ìlérí.
Jesus made this promise in the book of John.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìwé mímọ́ a máa ń kí ó kọjá èyí tí èèyàn kàn ń gbé dání tó kàn ń yẹ̀ wò báyìí.
The word of the scripture is more than what you are just carrying about.
Tó ń tiẹ̀ mo kà á. Ó kọjá bẹ́ẹ̀.
It's more than just looking into it.
Ìsí ó kọjá bẹ́ẹ̀.
It's more than that.
Wò ó, Ọlọ́run ti pé kó o la ọdún tó kọjá já.
God has made it to pass through the last year.
Kó o tún bẹ̀rẹ̀ ọdún tuntun.
And you have started a new one.
Ohun tó bá kù kó o mú, àfi kó o mú nínú ọdún yìí.
Anything that is supposed to take, you must take it this year.
Nígbà tí Jésù ń sọ̀rọ̀, ó ní ẹ má ṣe jẹ́ kọ́kàn yín dàrú. Jòhánù orí 14 ẹsẹ̀ 1 dé 3. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kẹ́yìn kó lè wà níbẹ̀ pẹ̀lú. Yes.
Jesus comforted his disciples and said, "Let not your heart be troubled. Ye believe in God, believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I would have told you. I go to prepare a place for you. And if I go and prepare a place for you, I will come again and receive you unto myself, that where I am, there you may be also."
Ẹ wo irú ọ̀rọ̀ kàyéfì yìí tó ń peni fún ìrònú tí kò lẹ́gbẹ́.
Let us look at this kind of awesome statement that calls for sober reflection.
Hallelujah.
Hallelujah.
Pé òun ń lọ láti pèsè àyè.
That he is going to prepare a place.
Nígbà yẹn kò sọ ti adé.
He was not talking about the crown then,
Ṣùgbọ́n ó sọ ti ilé.
but he spoke about the home.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n ilé là á gbé ká tó gbadé.
You must live in a home or a house before you receive a crown.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
Let's clap our hands for the Lord.
Hallelujah.
Hallelujah.
1 ẹsẹ̀ 9. Ó ní èmi Jòhánù arákùnrin yín àti alábẹ̀pín pẹ̀lú yín nínú wàhálà tìjọba àti sùúrù tí ń bẹ nínú Jésù, wà nínú erékùṣù tí à ń pè ní ìṣáájú àtẹni ìkẹyìn. Ohun tí ìwọ bá sì rí, kọ sínú ìwé, kí o sì rán sí àwọn ìjọ tí ń bẹ ní Asia, sí Éfésù àti sí Smyrna, Pergamus, Thyatira, Sardis, Philadelphia àti sí Laodikia. That is 9 to 11.
We have read from Revelation chapter 1 from verse 9.
9 to 11. Yes.
John, I John, who was am your brother and companion in trouble and tribulation and in the kingdom and patience of Jesus Christ, was in the isle that is called Patmos, for the word of God and for the testimony of Jesus Christ. I was in the spirit of the day of the Lord and heard behind me a great voice as of a trumpet, saying, "I am Alpha and Omega, the first and the last. And what thou seest, write in a book and send it unto the seven churches which are in Asia, unto Ephesus and unto Smyrna, unto Pergamos, unto Thyatira, unto Sardis, and unto the Philadelphia, unto all the Laodicea."
All right. That's all right. Amen.
Yes. Amen.
A rí i pé níbi tó wà nìyẹn tí a sì fi ìran yìí hàn án.
Here John was at Patmos when this revelation came.
Ẹ jẹ́ ká lọ sí Ìfihàn orí 21.
Let's now go to Revelation chapter 21.
Mo sì rí ọ̀run titun kan àti ayé titun kan, nítorí pé ọ̀run ìṣáájú àti ayé ìṣáájú kọjá lọ, òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ ọ̀nì, Jerusalem titun, ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a sì múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́kùnrin fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ ẹ̀nì wá ń wí pé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa Gbé ẹ̀rí òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkára rẹ̀ yóò pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò lé ojú wọn. Kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sì sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. 5. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ ẹ̀ní sì wí pé, "Kíyèsí, mo so ohun gbogbo di ọ̀tun." Ó sì fún mi pé, "Kọ̀wé rẹ̀, nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n." Ó sì fún mi pé, "Ó parí. Èmi ní Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Èmi ó sì fi omi fún ẹni tí òǹgbẹ ń gbẹ láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́." 7. Ẹni tí ó bá ṣẹ́gun ni yóò jogún nǹkan wọ̀nyí, ó sì máa jẹ́ ẹ̀rí, ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀ ẹ̀rí, èmi ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀, òun ó sì máa jẹ́ ọmọ mi. Last verse 8. Ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́ àti ẹni ìríra, apànìyàn, àgbèrè, oṣó, abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò nípa tiwọn nínú adágún tí ń fi iná àti sófúrù jó. Èyí ni ikú kejì kúkè.
And I saw in a new heaven and a new earth, for the first heaven and the first earth were passed away, and there was no more sea. And I, John, saw the holy city, the new Jerusalem, coming down from God of heaven, prepared as a bride adorned for her husband. And I heard a great voice out of heaven saying, "Behold, the tabernacle of God is with men, and he will dwell among them, and they will be his people, and God himself shall be with them and be their God. And God shall wipe away all tears from their eyes, and there shall be no more death, neither sorrow nor crying, neither shall there be any more pain, for the former things are passed away." And he that sat upon the throne said, "Behold, I make all things new." And he said unto me, "Write, for these words are truth and faithful." And he said unto me, "It is done. I am Alpha and Omega, the beginning and the end. I will give unto him that is athirst of the fountain of the water of life freely. He that overcometh shall inherit all things, and I will be his God, and he shall be my people." The last verse, verse 8. But the fearful and unbelieving, and the abominables, and the murderers, and the warmongers, and sorcerers, and adulterers, and liars shall have their part in the lake that burneth with fire and brimstone, which is the second death.
A rí wípé Jésù sọ nípa ti ilé fún àwọn àyànfẹ́, èyí tí kò sí àfiwé ilé kan bó ti wù kó lówó kan kọ́lé nínú ayé tó dára tó, tàbí tí a tiẹ̀ lè fi ṣe àkàwé rẹ̀, kò sí nínú ayé, kò sí nínú ayé. Yes.
Jesus told us here that how he has prepared and made a home, a house, a mansion, so great, so beautiful, it is incomparable. However anybody can be rich on earth, however rich that person may be, he cannot be such a house. It is incomparable at all.
Bí ò bá ṣe pé ògo ọ̀run ó jẹ́ ògo kàyéfì, Jésù mọ̀ wípé lẹ́yìn ẹgbẹ̀rún gbẹ̀rún ọdún làwọn àyànfẹ́ yóò tinú ayé wá láti jogún ilé yẹn. Ó dẹ̀ pinnu láti kọ́ ọ́ lẹ̀ fún wọn. Irú ilé wo ló ń bẹ lọ́run náà? Bí a bá kọ́ ilé nínú ayé tí a dẹ̀ ṣe ìpìlẹ̀ rẹ̀ dáradára, tí a fi àwọn nǹkan tó dáradára tó ní ọjọ́ lórí tá a fi kọ́, tó bá máa lo 100 ọdún láyé, ilé á ti pẹyọ, ilé á ti pòfo. Ṣùgbọ́n à ń sọ ní ti ilé kan tó ṣe wípé ní 7,000 ọdún, ilé wà síbẹ̀ ni, a tún máa dára sí i. Oh Jesus, Jesus.
We have found out that Jesus knew that for many, many thousands of years, the house he has prepared, the elect will come and inherit it. Now, if you know that a house is built here on earth, within 10 years, 20 years, or there about 100 years at most, the house will become dilapidated and some things, some structure will have become destroyed. But the one Christ is prepared or has prepared will remain there thousands and thousands of years. What kind of a house is that?
You see, Johanu, ọ̀kan nínú àwọn Àpọ́stélì ó wá wà lórí òkè Patmos.
John the beloved of the apostle, one of the apostles, was on a place called Patmos.
A sì wá bá sọ̀rọ̀
He heard a voice speaking to him.
ìjìnlẹ̀ nípa nǹkan wọ̀nyí.
Mystery concerning this.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àkókò tó wà níbẹ̀ yẹn, ó jẹ́ nǹkan bí 100 ọdún lẹ́yìn tí Jésù ti lọ, torí nǹkan bí ọdún 96 ní 96 years òun ni a tó fi fún Jòhánù pé kó gòkè, tí a sì bá ohun tá a bá sọ ohun ìjìnlẹ̀, ohun ìjìnlẹ̀ lóríṣiríṣi, yes.
When it was about 100 years when Christ departed, that was the time God now called John to that place called Patmos and gave him the kind of revelation so deep to go beyond the
Ara rẹ̀ ní àwọn ohun tí a ti pèsè sílẹ̀, hallelujah o.
Amen.
Fún àwọn àyànfẹ́.
Part of it is what has been prepared in heaven for the elects of God.
Ilé
The house that is different,
tó yàtọ̀ tí kò ní àfiwé tàbí àfijọ ní inú ayé.
we cannot be is incomparable to anyone that is built on this earth.
Hallelujah.
Amen.
Nǹkan wọ̀nyí, listen, ó ń fi hàn wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ní bàbá mi bá mi sọ, yes.
And this is showing us concerning what I said, my father has discussed with me.
Bẹ́ẹ̀ lórí.
So it is.
A ti parí kíkọ́ ilé yẹn.
The mansion has been completed.
Kí ló wáá dé tó fi jẹ́ wípé àwọn tó fẹ́ gbalé, tó fẹ́ jogún ilé, wọn ò dẹ̀ lọ kí wọ́n gbalé wọn, kí wọ́n lè jogún ilé wọn, tó dẹ̀ wá jẹ́ wípé inú ayé onírúurú ìṣòro ni wọ́n ń rán lójoojúmọ́? Èyí lọ kò lọ, èyí kúrò kò kúrò, ilé dẹ̀ ń bẹ lókè. Ṣé wàá lọ?
Why is it Why is it that the house has been prepared and complete, and yet the people that are supposed to get to that place and inherit it are yet struggling here on earth and perambulating here and there?
Dìde kó o sọ fún wọn pé Hallelujah. Ó ní Mo gòkè lọ nípa ìgbàgbọ́. Mo gòkè lọ lọ́jọ́ kan. Mo ń gòkè lọ nípa ìgbàgbọ́.
Mo ń gòkè lọ lọ́jọ́ kan láti máa bá Jésù gbé.
N ó fàyè òṣì yìí sílẹ̀ o. N ó wọnú
ògo rẹ̀. Ògo dídán.
Mo ń gòkè lọ.
Mo ń gòkè lọ nípa gbàgbọ́. Mo ń gòkè lọ lọ́jọ́ kan.
Sọ fún Olúwa.
Tell the Lord,
Ilé mi tó ń bẹ lókè.
My mansion in heaven,
Tèmi náà ni.
it is mine.
Jẹ́ ń pẹ̀lú àwọn àyànfẹ́ tí yóò gba ilé náà lọ́jọ́ kan.
Let me part of the saints who shall
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Who shall be there, who shall receive his own accommodation in heaven. I want to receive my own.
Tètè wá o, amọ̀nà tètè bọ̀.
Amọ̀nà tètè máa bọ̀. Truth Media, Truth Media, Truth Media. Dandan ni fún gbogbo ènìyàn láti máa gbọ́ ọ̀rọ̀ ìjọba náà láti ẹnu àwọn olóòótọ́ oníṣẹ́ ní àkókò tá a wà yìí, nítorí òpin kù sí dẹ̀dẹ̀. Orí òkè ìdáhùn sí àdúrà ṣàyẹ́ Abẹ́òkúta jẹ́ ibi tí àwọn ènìyàn mímọ́ ń péjọpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìjọba náà. Bí gbogbo ètò láti orí òkè ìdáhùn sí àdúrà ṣàyẹ́ lábẹ́òkúta lábẹ́ àkóso àyànfẹ́ rẹ̀ tòótọ́, Apọ́sítélì Paul Toríọlá, bàbá orí òkè ìdáhùn sí àdúrà, yóò ṣe máa wáyé rèé. Ìpàdé wa ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Monday bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dàago 11 òwúrọ̀. Bákan náà, ìpàdé wa olóṣooṣù ní gbogbo Sátidé kẹta láago 9 òwúrọ̀ dàago 12 ọ̀sán. Ìpàdé wa ọlọ́dọọdún ní gbogbo ọjọ́ Wednesday Thursday àti Friday tó bá kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún, bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Orí òkè ìdáhùn sí àdúrà Ṣàdé lábẹ́òkúta jẹ́ ibi tí a lè darapọ̀ mọ́ láti máa gbàdúrà nígbà gbogbo. Àwọn ètò wa tún wà níléeṣẹ́ OGTV ní gbogbo ọjọ́ Sunday, bẹ̀rẹ̀ láago 5 di aago 5:30 ìrọ̀lẹ́, lórí ẹ̀rọ NTA ní gbogbo ọjọ́ Friday, bẹ̀rẹ̀ láago 7:30 ìrọ̀lẹ́ di aago 8 àṣálẹ́ bákan náà. Ẹ tún lè rí wa wò lórí ẹ̀rọ YouTube @TruthMedia àti orí Instagram Truth Media. Fún àlàyé sí ẹ pé 08132088945. Website www.oriokeidahunsiadura.com. Tìrẹ náà ò ní ṣòro ṣe. Jésù lolúwa títí láé.
Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀.